Ọ̀yá fowó lójú mi. Àwọn ọ̀rẹ́ afowó lójú mi. Afowó lójú mi. Ẹ jẹ́ tètè sẹ́sùn sórí àwọn dádì wa wà lórí ìjókòó. Ẹ sẹ́sùn ìyàwó lé. Ẹ má fi aṣọ sí wọn, ẹ fún wọn lówó wọn. Ẹ má fi aṣọ sí wọn, ẹ fún wọn lówó wọn. Ìyàwó ni wọn ò wọ́n ìṣẹ̀lẹ̀. Ẹ má fi aṣọ sí wọn, ẹ fún wọn lówó wọn. Ṣé ti wà ókè? Ẹ̀yin ìyàwó, ṣé ti wà ókè? Ẹ wo nǹkan tó gbé dání. Ẹni ilẹ̀ 100,000 ti pé, wọ́n máa fi sí i. Ẹ jáde wá o, ẹ jáde wá o, ẹ wá lọ́mọ sí àbí. Tẹ̀bá jí lórúkọ, tẹ̀bá sọ̀rọ̀ ọmọ, tẹ̀bá sọ̀rọ̀ ọmọ lọ́wọ́ Elédùmarè. Elédùmarè kó fún wa lọ́mọ, fún wa lọ́mọ tí yóò wọlé dè wá o, tí yóò wọlé dè wá o, títí lọ́jọ́ alẹ́ o. Lédè wá o, títí lọ́jọ́ alẹ́ o. Èsì èsì lédè lòdì. Èsì èsì lédè lòdì. Ẹnikẹ́ni bá lọ wọ̀ yẹn, ara wa ní, ara wa ní bọ̀bọ̀ yẹn. Ọkọ ìyàwó kúkú kú ọ̀rẹ́. Ọkọ ìyàwó kúkú kú ọ̀rẹ́. Nígbà tó dé lọ́pọ̀ lọ́wọ́. Nígbà tó dá lọ́pọ̀ lọ́wọ́. Bóyá ọ̀rọ̀ yìí ò wá ní mo tó wálé. Ọ̀rọ̀ yìí ò wá. Ọlámìjí ṣẹ́pẹ́pẹ́ ó dàrẹ́. Ọkọ ìyàwó ṣẹ́pẹ́pẹ́ ó dàrẹ́. Yìí ò darí mo tó wálé. Ẹ bá ti dúró sẹ́gbẹ̀ẹ́. Ẹ dúró sẹ́yìn. Ọlámìjí ló ló wà yìí. Ó wà nínú àwọn òbí ẹ̀. Kí ni ilé mọ́mí àti dáàdì ọ̀sẹ̀ tó ti ṣe dáàdì àti mọ́mí rẹ̀? Kí ló wá ṣe ní nílé yìí? Ó wá gbéyàwó nílé dáàdì àti mọ́mí rẹ̀. Ó wá gbéyàwó. Ẹ wá gbé ìyàwó. Ó wá sọ̀rọ̀ ọmọ bíbí, ìfẹ́, ayọ̀ ẹ̀, ọdún ọkọ ẹ̀, aṣáájú ẹ̀, àtijọ́. Ó wá fẹ́ bèrè bèrè kan, bóyá o kò jà lórí, ṣé o wà physically okay? Tọ́ọ̀nù, tọ́ọ̀nù, jẹ́ ká wẹ̀mí ẹ̀ tọ́ọ̀nù, tọ́ọ̀nù, tọ́ọ̀nù. Ẹ̀yin ọ̀rẹ́ ẹ̀, ṣé kò wọ bọ́ọ̀bọ̀? Ó wà pa, ó yá pé kí dáadáa sí mọ́mì. Ṣé wà spiritually okay? Kí ìsìn yín wọ̀? Kí ìsìn yín? Ọlámìjí, ṣé wà financially okay? Ó yá ṣe pálọ̀ ẹ̀. Ẹ̀yin ọ̀rẹ́, ó yẹ lọ ṣe pálọ̀. Mo fẹ́ mọ̀ bóyá wà financially okay. Let me see you. Ọkọ ìyàwó, ṣó pálọ̀ rẹ sínú abọ́ mi. Ọkọ ìyàwó ẹgbẹ́ ọmọ ìṣẹ́kẹ́ni, kí ló dé? Abọ́ mẹ́rin ní ẹgbẹ́ wa, ẹ jẹ́ kí n rí bóyá o lè ṣe é. A fẹ́ rí i jẹ́ kó mọ̀. Ọkọ ìyàwó, ṣó pálọ̀ rẹ sínú abọ́ mi. Ọkọ ìyàwó, ṣó pálọ̀ rẹ sínú abọ́ mi. Ṣáájú ọmọ lòkà yìí fẹ́ o. Ṣáájú ọmọ lòkà yìí fẹ́ o.
Wò ó. Àbájá bá ti wà bẹ́ẹ̀. Dábẹ́ dábì. Owó sani Ìjẹ̀bú fi wù mí. Ìjẹ̀bú lówó wọ́n tún lè lọ. Ìjẹ̀bú wọn máa sáré wọn lẹ̀sẹ̀ mú. Ọ̀fẹ́ràn ìjọba rẹ̀. Bẹ́ẹ̀ ni máa bàjẹ́ rere. Ọmọ alára máa bàjẹ́ rere. Owó mélòó lè ní tó fọmọ Jẹ̀bú ṣeré? Torí ìjọba àkókò, Ọlámìjí, ibi ìbàyí tó wà, ìdọ̀bálẹ̀ mẹ́ta ló máa dọ̀bálẹ̀ fún wa níbí òní. Ìdọ̀bálẹ̀ alákọ̀ọ́kọ́ lọ sí ọ̀dọ̀ bàbá mi tí mo fi sọ̀rọ̀sọ̀rọ̀ dárúkọ, Àìsí Bashir Taiwo àti gbogbo àwọn ẹbí wọn tó wà lórí ìjókòó. Ìdọ̀bálẹ̀ lẹ́ẹ̀kejì lọ sí ọ̀dọ̀ mọ́mì mi, olórí láàfin Erelu tiwa, aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ. Ìdọ̀bálẹ̀ lẹ́ẹ̀kẹta wá lọ sọ́dọ̀ gbogbo ẹbí, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀ àti àwọn afẹ́nifẹ́re tó wà níbí. Ṣùgbọ́n wàá kọ́kọ́ bẹ̀rẹ̀ ni ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ tèmi. Ó ní orin kan tí mo fẹ́ jẹ́ kó kọ. Wà ní pé àwa ìlọ o, we dey beg you. If you give us for Jesus, we go happy o. Ó ti yá.
If you give us for this one, we go happy o.
Owó ṣe wá ojú ló lè wọlé ní òde jẹ́.
Àwọn
We dey beg you. If you give us for Jesus, we go. Ó ti yá, àwa ìlọ o.
We dey beg you. If you give us for this one, we go happy o.
Kí ló wí? Ìfún wa.
Àwọn onímọ̀ tí wọ́n kì í sára.
Ẹ fi fún wa. Ẹ ṣé, ẹ ṣé. Ìwọ àtàwọn ọ̀rẹ́ ẹ̀kọ́ láìpẹ́ ẹ̀kọ́ jójó ẹ̀tún lórí kọ. Ìjọba lọ́wọ́ máa tó lọ sí ọ̀dọ̀ bàbá mi. Mo máa spell Allah torí inú ilé kò ní òdodo ló bá bá. ALLAH, Allah nìyẹn. Sórí tí wọ́n wá ti gbé Allah. In the name of the Father, Son and Holy Spirit, ọ̀dọ́ yìí ló ti máa ṣe. Tí wọ́n ti tẹ̀lé Allah, ALLAH, ẹ̀ nà sílẹ̀. Ẹ jẹ́ má sì lè lórí fẹ́ ṣiṣẹ́ lálẹ́ yìí. A lọ́wọ́ sókè náà. A dáná máa dọ̀wá dání. Dání lọ́pàá lọ́nà lọ́pàá. A L L A A èdè ìdílé sókè ìjọba ló ń ṣe. A L L A L L A L A L L, ó ti dàrú. ALLAH lọ́wọ́ fún wa. Dádì àti gbogbo ẹbí tó wà lórí ìjókòó, ẹni wọ́n sí ọmọ wa tó wà níwájú wa lónìí. Ó fi ìdọ̀bálẹ̀ béèrè Mojísọ́lá lọ́wọ́ wa lónìí. Mo gbọ́dọ̀ fi ìdọ̀bálẹ̀ dá òkú ẹ̀ padà fún wa. Inú rẹ̀ kóró wà lẹ́dẹ̀ rẹ̀ kóró náà. Àbámọ̀ méjì ló wà, àbámọ̀ kí má ṣe, àbámọ̀ kí ti ṣe ti pẹ́, àbámọ̀ kí má ṣe kò gbọdọ̀ pọ̀ sí wọn. Lọ́nà lọ́wọ́ wà lákùúwátà. Ó yá, dìde sókè, ìwọ nìkan yóò ẹ sílẹ̀ jọ̀lá lọ́wọ́ yẹn. Dìde sókè.
Gbé bọ́dì Ọlámìjí, gbé bọ́dì, gbé bọ́dì.
Dìde sókè, kí ló ṣẹlẹ̀? Má bàbá. Ṣọlá ìbáwọ̀ rẹ̀ ṣe wà. Ó láì kẹ́kọ̀ọ́ wà bẹ́ẹ̀. Ó yá, bẹ́ẹ̀ni wọn out. Ṣé o mọ iye tí ọ̀kọ̀ọ̀kan wọ̀? Ó yá, dá mi lóhùn. Torí ìjọba àkókò. Bẹ́ẹ̀ni wọn out. Ṣé o mọ iye tí ọ̀kọ̀ọ̀kan wọ̀? Má kò ní 500 lórí wọn. Tó sórí tẹ́lẹ̀ wá kó sórí tẹ́lẹ̀ dáni jẹ́ wò ó. Dá mi lóhùn.
Dárí ṣe ti wà ókè.
Jí mo fẹ́ ra ilẹ̀ sílẹ̀ Ẹ̀gbá. Ilẹ̀ tó fẹ́ rà ó ṣe ilẹ̀ tó máa sin òkú ẹ̀ sí. Wọ́n ò ní sin òkú ìyàwó ẹ̀ síbẹ̀. Ẹ ní bí ọmọ àbíkú kẹ́ yóò fẹ́ wá síbẹ̀ wá sí i. Dájú èló ní ilẹ̀ nínú wa? Èló ni? Mo fẹ́ kọ́ church, mo fẹ́ kọ́ mosque, mo fẹ́ kọ́ school. Ẹ kọ́ sórí àpáta, ilẹ̀ àpáta náà làwọn ẹ̀yẹ. Dájú èló ni kó fi sílẹ̀? Iye tó bá ti ní làwọn akọ́kọ́ fún ní àwọn ètò wọn. Jẹ́ òye tí ìwà àtàwọn ọ̀rẹ́ wọn láti wá sí ìlú. Ṣé ló sọ wá ṣe lọ Ó yàtọ̀ sílẹ̀, ẹ dọ̀bálẹ̀.